Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Owutu FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Owutu. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Owutu. Owutu ṣe bẹbẹ, igbó lóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí mic. Thank you very much. Owutu.
Kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáláyé, nílé lóko àti lẹ́yìn odi. Àwọn ọlọ́jà ń ké gbàjarè látàrí ètò ọrọ̀ ajé tó ń ṣe kúmọkùmọ àti owó dọ́là tó lọ sókè gógó lábẹ́ ètò ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní èyí ò tẹ́ àwọn lọ́rùn torí ní tí wọ́n bá wọn ṣe láti ìbẹ̀rẹ̀ kọ́ làwọn rí. Ààrẹ ní tí wọ́n sọ fún àwọn páwọn ó ṣe kọ́ ni wọ́n ń ṣe fún àwọn, torí ètò ọrọ̀ ajé yìí ó ti sú àwọn. Owó táwọn fi ń ra ọjà ó ti pọ̀ jù. Owó táwọn fi wá ń já kọ̀ǹténà mẹ́rin sí márùn-ún, òun làwọn fi ń já kọ̀ǹténà ẹyọ kan nísìn. Èyí ti mú kí àwọn ọlọ́jà mìíràn kan fìdí rẹmi. Ẹlòmíì gan ti kógbá wọlé tí ò sì tẹ́ àwọn lọ́rùn, torí tẹ́lẹ̀ gbogbo ẹ̀ ń ṣe ṣọ́múṣọ́mú, ṣùgbọ́n nísìnyí ẹni bá wá sọ́jà gan, ohun díẹ̀ ló máa ríra lọlé tàbí kí wọ́n pèlé kọ́ fáwọn fi owó ránṣẹ́. Èyí ò tẹ́ àwọn lọ́rùn rárá o, torí ètò ọrọ̀ ajé bó ṣe ń ṣe kúmọkùmọ yìí kò múnú àwọn dùn rárá. Ẹ já gbọ́rọ̀ látẹnu ọ̀kan lára àwọn ọlọ́jà ohun tí wọ́n sọ.
Ìyábọ̀ Lábísí, ètò ọrọ̀ ajé ìlú yìí ó ní agbára. Ọjà wọn àdẹ̀rọ̀wọ́ ṣiṣẹ́, àròwó ṣòwò. Wọ́n bá ní ẹ̀pù tán lè ṣe fún wa, kan ṣe fún wa. Ọjà tí wọ́n jù, ó ní agbára.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.